Aláròye máa wí o.
Àwa ò mọ̀ nípa bí kábíyèsí ṣe buwọ́ lu ìyànsípò gómìnà Adeleke lẹ́ẹ̀kejì o, ẹgbẹ́ APC Irèé. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀ka tìlú Irèé níjọba ìbílẹ̀ Borípé nípínlẹ̀ Ọ̀sùn ti yọ ara wọn kúrò nínú bí ààrẹ tìlú Irèé, ìyẹn Ọba Muritàlá Oyèlákin, ṣe fi àtìlẹ́yìn rẹ̀ hàn sí Gómìnà Adémọlá Adeleke láti wọlé lẹ́ẹ̀kejì nínú ètò ìdìbò oṣù tó ń bọ̀. Látìgbà tí orí adé ọ̀hún àtàwọn àgbààgbà ìlú Irèé kan ti lọ́ọ́ ṣàbẹ̀wò sí Gómìnà Adeleke nílé ìjọba tó wà lágbègbè Òkè-Fíà nílùú Òṣogbo tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, lọ́lọ́kan-ò-jọ̀kan awuyewuye tí ń jáde láàrin àwọn ọmọ ẹgbẹ́ APC ìlú ọ̀hún. Èyí ló sì ṣokùnfà àtẹ̀jáde táwọn aṣáájú ẹgbẹ́ All Progressives Congress tó wà lẹ́kùn ìdàgbàsókè Àríwá Borípé fi síta, nínú èyí tí wọ́n ti kéde wípé ìgbésẹ̀ tí kábíyèsí ọ̀hún gbé, ìfẹ́ inú ara rẹ̀ nìkan ni. Lára àwọn tó buwọ́ lu àtẹ̀jáde ọ̀hún ni Ọ̀gbẹ́ni Ahmed Ọmọnìyí tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ náà, kọmíṣánná fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ nígbà kan, Amòfin Yinka Adéọjọ́, Ọmọọba Adébáyò Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Banik, àti Débò Ajeigbe tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Borípé tẹ́lẹ̀. Àwọn èèyàn yìí ní tí Ọba Oyèlákin nìkan ló ń sọ, nítorí kò sí níkàáwọ́ rẹ̀ láti gba ẹnu aráàlú sọ̀rọ̀ lórí ẹni tí wọ́n gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún, tí ọ̀rọ̀ tó sọ ọ̀hún kò sì tún wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ kan ṣoṣo tó pa gbogbo àwọn ọmọ Irèé pọ̀, ìyẹn Irèé Progressives Association. Wọ́n ní ó dá àwọn lójú gbangba wípé àwọn èèyàn ìlú Irèé kò lẹ́gbẹ́ míì tí wọ́n fẹ́ ṣàtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò tó ń bọ̀ yìí ju ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ, nítorí àwọn iṣẹ́ ribiribi tí Ààrẹ Bọ́lá Tinubu ń ṣe lọ́wọ́ káàkiri Nàìjíríà. Nítọ̀rọ̀ ẹjọ́ tó ń lọ lọ́wọ́ lórí ipò ààrẹ tìlú Irèé, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n pawọ́pọ̀ fi síta ọ̀hún pé ìgbẹ́jọ́ ṣì ń tẹ̀síwájú ní kóòtù lórí rẹ̀. Wọ́n wáá fi àsìkò náà kìlọ̀ fáwọn ọba àlàyé láti so ewé agbéjẹ́ mọ́wọ́ kí wọ́n sì ta kété sí ohun tí wọ́n ń pè ní òṣèlú. Wọ́n ní ìṣọ̀kan àwọn ará ìlú ló yẹ kó jẹ wọ́n lógún jùlọ dípò kí wọ́n máa forí adé wọ́lẹ̀ nípa bí wọ́n ṣe láwọn ń ṣàtìlẹ́yìn fáwọn olóṣèlú kan. Nígbà tí wọ́n kádìí ọ̀rọ̀ wọn, ìyẹn nínú àtẹ̀jáde ọ̀hún, àwọn èèyàn ní àwọn lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé kò sí iṣẹ́ ìdàgbàsókè àrítọ́kasí kankan tó wáyé lágbègbè náà láàrin àsìkò tí Gómìnà Adeleke fi lóun ṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ láyé ìjọba ẹgbẹ́ APC làwọn èèyàn sì ń jẹ àǹfààní rẹ̀ títí dòní. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.